Hallelujah.
Ẹsẹ̀ mẹ́fà ni. Àbúkọ́ ó dúró de ọ́ o.
Ìdájọ́
Bẹ́ẹ̀ni, ọmọ ènìyàn má gbàgbé o. Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀, ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye, ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Olórí ayé ò ẹ ṣeun. Ọba tí ò jáyé ó dá mi lóró. Mo jó mo yọ̀ nílé rẹ̀ o. Ọpẹ́ yẹ bàbá òye. Olórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀.
Hallelujah.
Ò pa mí lẹ́kún.
Hallelujah.
Mo yọ̀ nílé
Ẹ jẹ́ gbàdúrà. Oh, hallelujah. Ẹ jẹ́ kọrin tẹ̀síwájú díẹ̀. Hallelujah.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí ìjọ. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye.
Hallelujah.
Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀.
Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọlọ́run ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá èyí tí a rí gbà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ máa gbé ọ̀gá fún àánú ńlá èyí tí a rí gbà. Èyí tó tún jí wa sí ìmọ̀lẹ̀ alààyè. Ètùtù wa mú ojú wa rí ọjọ́ òní. Ẹ má lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nígbà tágbára lórúkọ Jésù Olúwa gbà yìí. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ lórúkọ Jésù Olúwa gbọpẹ́. Ẹni mọ́ Ísírẹ́lì lórúkọ Jésù Olúwa gbà yìí. Ìwọ ló ní gbogbo agbára lọ́wọ́, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. A gbé ọ̀gá fún àánú ńlá yìí. A gbé ọ̀gá fún orúkọ rẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tágbára lórúkọ Jésù Olúwa gbà yìí. Bàbá, ìwọ la tọ̀ wá. Olúwa ná agbára. Agbára ńlá lórúkọ Jésù Olúwa nà á. Ọwọ́ ìṣẹ́gun Olúwa nà á. Ọwọ́ ògo Olúwa nà á. Ọwọ́ ìyanu Olúwa nà á. Olúwa ná agbára jáde. Lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù Olúwa ná agbára jáde. Lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù Olúwa ná agbára jáde.
Agbára ńlá lórúkọ Jésù, Olúwa nà jáde. Ọwọ́ ìṣẹ́gun, Olúwa nà jáde. Ọwọ́ ìdáǹdè, Olúwa nà á. Járí ọ bàbá. Ẹ̀mọ́ járí ọ. Ẹ̀mọ́ járí ọ. Ẹ̀mọ́ járí ọ. Ẹ̀mọ́ járí ọ. Nu agbára ńlá járí ọ. Nu ògo ńlá járí ọ. Nu ẹwà rẹ járí ọ. Lónìí Olúwa ṣe ìyanu. Sọ orúkọ rẹ di mímọ̀. Olúwa ṣe ìyanu. Olúwa sọ orúkọ rẹ di mímọ̀. A ó sì yìn ọ́. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ọlọ́run fẹ́ kó bẹ̀ sí gbé Jésù ga lọ́kọ́lọ́wọ́ báyìí fún oore ọ̀fẹ́ ńlá àti àǹfààní ńlá tó rí gbà níwájú rẹ̀. Ọba tí òjòjú tì ọ́. Mo fẹ́ ká gbé ga náà kan wá lónìí pé Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó rí gbà níwájú Ọlọ́run yìí. Fẹ́ ká gbé Jésù yìí ga sẹ́. Olúwo ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣeun. Ẹni mọ́ Ísírẹ́lì ó mà ṣeun. Fẹ́ kó gbé Ọlọ́run ga, fẹ́ kó yìn ín nínú ìwà mímọ́. Fẹ́ kó gbé ga torí pé Ọlọ́run ni. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Olúwo mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣeun fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó sọ ọ́ dọmọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ṣeun. Ọba tó sọ mí dọmọ, tó sọ mí di ènìyàn ọ̀tọ̀. Dúpẹ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pè ọ́ jáde nínú òkùnkùn. Èyí tó fi ọ̀nà hàn ọ́, ọ̀pọ̀lọpọ̀ ní wà kò mọ̀. Bíbélì pé sọ pé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá mi bí kò ń ṣe nípasẹ̀ òun. Ó lóun lọ ọ̀nà òtítọ́, di ọ̀nà òtítọ́ àti ìyè. Ẹ ò kí èèyàn fẹ́ yè láyé, ó dẹ kó gbọ́dọ̀ rẹ̀ kọjá. Ẹ ò ẹni tí èèyàn fẹ́ yè láyé, ó dẹ kó gbọ́dọ̀ Jésù kọjá. Ó sì sọ pé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ bàbá òun bí kò ń ṣe nípasẹ̀ tèmi tòun. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa tó fi jẹ́ ó mọ̀nà. Ọba tí òjò sọnù, ọ̀pọ̀lọpọ̀ ti sọnù. Ọba tí òjò sọnù. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́ tó tún dájú. Ó ní kò sẹ́ni tó mọ Jésù yìí. Ó ní kò sẹ́ni tó mọ Jésù bí kò ṣe pé bàbá mo mọ̀ ọ́n. Mímọ̀ Jésù rẹ̀ kò ń ṣèwọ, Ọlọ́run ni. Mímọ̀ Jésù èèyàn kò ń sọ pé èèyàn oore ọ̀fẹ́ Ọlọ́run orí gbà. Ẹ ká dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé mo rí oore ọ̀fẹ́ gbà. Ẹ o kàtáyà bàbá ó sọ̀tọ̀ làkàyàbá. Ẹ ká dúpẹ́ lọ́run. Olúwa, mo dúpẹ́ pé ẹ o ẹ pé mo ráàánú gbà. Ẹ o mo yìn ọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórúkọ pé mo ráàánú gbà. Dúpẹ́ pé mo ráàánú Ọlọ́run gbà. Ẹ mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Àánú ńlá mo rí gbà. Àwọn Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa, mo dúpẹ́ fún àánú tó fi mí mọ̀nà. Ọba tí ò jẹ́ ń ṣìnà. Ọba tí ò jẹ́ ń ṣìnà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Dúpẹ́ pé àánú rẹ dájú lórí ayé mi. Wípé oore ọ̀fẹ́ rẹ dájú lórí iṣẹ́ mi. Dúpẹ́ pé àánú rẹ dájú lórí ayé àwọn ọmọ mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo gbé ọ̀gá. Torí pé ó mú mi mọ̀nà, mo rí àánú ńlá gbà. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa, mo dúpẹ́ fún àánú ìgbàlọ́kàn, àánú oore ọ̀fẹ́, àánú àṣeyọrí èyí tí mo rí gbà. Ẹ wò kàyádàbà ó sátálì àdótàyà. Dúpẹ́, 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 dúpẹ́. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Olúwo mà ṣeun. Ó ṣeun mi. Ó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣeun rẹ sẹ́. Ó ṣeun fún ọ. Ó ṣeun lórí ọmọ fún ọ. Ó ṣeun lórí aya. Ó ṣeun lórí iṣẹ́. Ó ṣeun gbogbo ọ̀nà. Ọlọ́run kàtàlàbàdó tè kàlàbà yíyà. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣeun. Ọba tó pọ̀ ní pátágbá. Ọba tí ò fi mí sílẹ̀. Ọba tí ò bá mi dá tèmi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò bọ́ dá tiẹ̀. Ẹ máa gbẹ́rù rẹ. Ọba tí ò ní ẹ kò dá kò ní kó máa dá.
Máa pẹ́ ẹjọ́ fílẹ̀ ẹjọ́ máa gbẹ́rù rẹ̀ fúnra rẹ̀. Ọba tí ò jẹ́ tí ò gbé tí ò jẹ́ ó dá nìkan gbé. Dúpẹ́ lọ́wọ́ Jésù, máa ṣeun. Olúwa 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 máa ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣe. Ọba tó pọ̀ nípa tagbára. Ó ṣeun fún mi sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Ó ṣe lórí ọmọ mi. Ó ṣe lórí aya. Ó ṣe ní gbogbo ọ̀nà. Ẹ fi gbogbo fẹ̀mí ìmoore hàn fún pé ó mà ṣeun. Ẹ fẹ̀mí ìmoore hàn pé ó ṣeun. Ó ṣe lórí ayé mi sẹ́ o. Ọlọ́run mi ó ṣe o. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe. Alágbára mi ó mà ṣe o. Ó ṣe o. Ó ṣe o. Alágbára ayé mi ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé o ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn sẹ́ o. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ o ṣé bàbá. Bàbá mi ò mà ṣeun. Bàbá mi ò mà ṣeun. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣe. Ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo wá bá. Óyá, óyá, óyá o. Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo wá bàbá. Ènìyàn bá máa ní Ṣé o, ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, mà ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ Jésù, mà ṣeun. Jésù san gbogbo gbèsè tí mo jẹ. Ẹ̀ṣẹ̀ ló máa bá wọn wá. Ó ti fọ́nù kúrò. Mo gbọ́ Jésù tó wí pé agbára rẹ̀ kéré. Ara rẹ̀ wọ́n fò fàyọ̀ ìpè bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Jésù, Jésù san gbogbo gbèsè tí mo jẹ. Ẹ̀ṣẹ̀ ló bá àwọn wá. Ó ti fọ́nù kúrò. Sọ pé Jésù Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ dé jẹ, gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá. Ẹ̀jẹ̀ Jésù Olúwa pamọ́. Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Lórúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Gbogbo àbàwọ́n mi gbogbo, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí láwẹ̀ mọ́ lónìí. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi láwẹ̀ mọ́ lónìí. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí láwẹ̀ àwẹ̀ mọ́ lónìí. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀ mọ́ lónìí. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí ní àwẹ̀ mọ́ lónìí. Olúwa sọ mí di ènìyàn ọ̀tọ̀. Jẹ́ n rí ọ bàbá. Olúwa jẹ́ n rí ọ. Orúkọ Jésù pé o fẹ́ rí. Ó yá, ó yá, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa fara rẹ hàn. Ó ní àwọn tó wá ọ, ó ní wọn ò rí ọ. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó ní àwọn tó wá, tí yẹn bá wá Ọlọ́run tọkàntọkàn, bíi kó dídán kó rí. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, láàárọ̀ yìí mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Olúwa, mo fẹ́ rí ọ. Ọlọ́run kì yóò, Ọlọ́run ò ní farapamọ́ fún àwọn tó wá tọkàntọkàn. Ẹ̀mọ́, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ nú agbára rẹ lónìí. Olúwa, mo fẹ́ rí ọ nú ìṣẹ́gun rẹ. Olúwa, mo fẹ́ rí ọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, mo fẹ́ rí ọ. Ó yá, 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 pé Jésù dáadáa pé o fẹ́ rí. Olúwa, mo fẹ́ rí ọ lónìí. Sọ fún Ọlọ́run pé mo fẹ́ rí ọ. Ẹ̀mọ́, mo fẹ́ rí ọ nú agbára, jẹ́ rí ọ. Nú ògo rẹ jẹ́ rí ọ. Nú ẹwà rẹ jẹ́ rí ọ. Orúkọ Jésù dáadáa sẹ́. Olúwa jẹ́ rí ọ. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí o. Ìwọ ni mo fẹ́ rí o, ọba ògo. Ó yá ó ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí, ọba ògo. Ó yá, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o, fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o. Ó yá, ó yá o, bàbá mímọ́, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí.
Tó lágbára lọ́wọ́. Ọba tó ní ìyanu lọ́wọ́ sẹ́. Ọ̀rọ̀ gbénú ọmọ èèyàn fọhùn. Olódùmarè ńlá. Kábíyèsí. Óyá óyá. Bàbá mímọ́. Mo fẹ́ rí ọ. Óyá óyá. Lórí ayé mi sẹ́. Lórí iṣẹ́ rẹ. Óyá óyá. Ní gbogbo ọ̀nà. Arákìyàdàkà sídà kàtàyàbà. Bàbá mímọ́. Kábíyèsí. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o ọba ògo. Bàbá mímọ́, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí o ọba ògo. Bàbá mi, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí o fẹ́ rí sá. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Bàbá mímọ́, ìwọ àdúrà ló ń gbà. Ṣé ọkàn rẹ payá? Tó bá rí Jésù, ìyanu ṣẹlẹ̀. Tó bá rí ìwòsàn dé. Tó bá rí ìtúsílẹ̀ dé. Ìwọ ni mo fẹ́ rí láyé. Fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Bàbá, ìwọ ni mo fẹ́ rí. Fẹ́ rí ò fẹ́ rí. Ìwọ ni mo fẹ́ rí ọba ògo. Mo ní kí Jésù rẹ máa bọ̀. Ó yá, ó yá, ó yá, alágbára gíga. Mo fẹ́ rí ọ lórí iṣẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, Ọlọ́run tó pọ̀ nípa agbára o. Jésù mi máa bọ̀. Ó yá, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o, bàbá. Jésù mi máa bọ̀. Ó yá, ó yá, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Bàbá mímọ́, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o, bàbá mi. Jésù mi máa bọ̀. Óyá, óyá, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Orúkọ Jésù wa sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí má sọ̀kalẹ̀ wá. Ẹ̀mí má sọ̀kalẹ̀ wá. Mo fẹ́ rí ọ lórí ayé mi. Bẹ́ẹ̀ mo fẹ́ kó àtúnṣe kó wọ ọ̀rọ̀ mi lọ. Mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi, lórí ọmọ mi. Ní gbogbo ọ̀nà tó ti ń gbẹ́kẹ̀lé Olúwa, fara rẹ hàn fún mi. Mo fẹ́ kó sọra rẹ di mímọ̀ fún ayé mi lónìí. Mo fẹ́ kó sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi lónìí. Olúwa, fi ara rẹ hàn. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi, bàbá. Orúkọ Jésù dáadáa. Lórí iṣẹ́ mi, bàbá. Ẹ̀mí, mo fẹ́ kó sọra rẹ di mímọ̀. Orúkọ Jésù sẹ́. Olúwa, sọra rẹ di mímọ̀. Olúwa, sọra rẹ di mímọ̀ fún mi lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ẹ̀mí, mo fẹ́ kó sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Olúwa, sọra rẹ di mímọ̀ lórí ayé mi.
Olúwa sọra rẹ di mímọ̀ lórí ọ̀nà mi gbogbo. Kí ìwọ ìdíwọ́ àti ìdènà, kí ìfàsẹ́yìn àti àmúbọ́ kó dópin lórí ayé mi lónìí. Olúwa sọra rẹ di mímọ̀ lórúkọ Jésù. Olúwa sọra rẹ di mímọ̀ fún mi. Olúwa sọra rẹ di mímọ̀ lórí ayé mi. Olúwa sọra rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ má sọra rẹ di mímọ̀. Mo fẹ́ rí ọnú agbára. Mo fẹ́ rí ọnú ògo. Mo fẹ́ rí ọnú agbára. Ayagabagaba. Làbíàdà kò táyàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan Olúwa ní kí n sọ fún ẹ pé nípa ọ̀rọ̀ ilé yẹn má wọ̀rí. Mi kò fẹ́ sọ̀rọ̀ torí mo gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ ní last week. Ṣùgbọ́n Olúwa ní ọ̀rọ̀ ilé yẹn, ó ní kó má wọ̀rí. Ọ̀pẹ́ nìkan wà nínú àdúrà yìí. Olúwa ní kó mo fẹ́ ignore ẹ̀ torí mo gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀ last week. Bàbá, nǹkan tí mo sọ fún màá yẹn nìyẹn o. Nǹkan tí mo sọ fún màá yẹn nìyẹn o. Ohun tó sọ fún mi kọ́ o. Hallelujah. Tó bá ti jẹ́ pé wọ́n náà Olúwa ní kó má wọ̀rí. Hallelujah. Bẹ́ẹ̀ ni ẹnìkan Olúwa ní ọ̀rọ̀ ilé, ó ní kó má wọ̀rí. Òun àyànjú ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ má jẹ́ kí ayé mi di pàǹtí. Ẹ o, ẹnìkan gbàdúrà sọ fún Ọlọ́run. Ẹ o, pàǹtí òṣèbí òun ṣe tẹ́ pé àwọn èèyàn kò ń ṣe bí ẹ wà. Tó bá wọlé tó dáa tó dẹ̀ bẹ̀ sí dá nǹkan sí àwọn àgbà nǹkan rọ́lù ọ ni. Ó jẹ́ pé ilé bí báyìí ló ń da nǹkan sí. Ayé rẹ ò ní di pàǹtí. Orúkọ Jésù. Ọlọ́run má jẹ́ kí ayé mi di pàǹtí. Má jẹ́ kí ọ̀tá sọ ayé mi di pàǹtí. Dumping ground. Orúkọ Jésù. Ọlọ́run ṣàánú fún mi lónìí. Ayé mi ò gbúdọ̀ di pàǹtí. Iṣẹ́ mi ò gbúdọ̀ di pàǹtí. Orúkọ Jésù sẹ́. Rakatayaba katayaba. Óyá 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 óyá. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé rẹ jọjú. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé rẹ níyì. Ní orúkọ Jésù. Agbára náà ṣègbé. Ó yá, ayé mi ò gbúdọ̀ di pàǹtí. Orúkọ Jésù kò ratayaba. Rìpátò làkàtàyà. Ó yá, gbàdúrà dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Má gba ayé láyé o láti sọ ayé mi di pàǹtí. Orúkọ Jésù. Ayé ọmọ mi ò ní dì í. Iṣẹ́ ọmọ rẹ ò ní dì í. Ìrìn àjò rẹ ò ní dì í. Orúkọ Jésù dáadáa. Ayé mi ò gbúdọ̀ di pàǹtí. Iṣẹ́ mi ò gbúdọ̀ di pàǹtí. Orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ di pàǹtí. Rapatola gabagaba. Ó yá ó yá ó yá, gbàdúrà. Ọlọ́run má jẹ́ kí ayé mi di pàǹtí. Ní orúkọ Jésù, gbogbo agbára tó fẹ́ sọ ayé àwọn ọmọ mi di pàǹtí, tí ò fẹ́ kí ayé ọmọ rẹ níyì, tí ò fẹ́ kí ayé ọmọ rẹ jọjú, agbára náà lórúkọ Jésù kò ṣègbé. Ìrìn àjò mi ò gbúdọ̀ di pàǹtí. Orúkọ Jésù dáadáa. Rípatola kàtàyàbò. Ó yá ó yá, orúkọ Jésù. Ayé mi ò gbúdọ̀ di pàǹtí. Ní orúkọ Jésù, iṣẹ́ mi ò gbúdọ̀ dí. Ìdáwọ́lé mi gbogbo ò gbúdọ̀ dí. Ìrìn àjò mi ò gbúdọ̀ dí. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ di pàǹtí. Orúkọ Jésù. Ní orúkọ Jésù, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa fi ògo fún ayé mi. Olúwa jẹ́ kí ohun ògo ṣẹ lórí ọ̀nà mi gbogbo. Ẹ kó orúkọ Jésù dáadáa. Olúwa fi ògo fún ayé mi. Ayé mi jó lẹ́wà, ayé mi jó níyì. Má jẹ́ n wáyé lásán. Ẹ o, ẹ máa ẹ gbẹ kí láǹfààní rẹ̀ báyìí. Kí láǹfààní ẹ̀, kí láǹfààní ẹni náà, ẹni yóò ní nǹkan kan wẹ́. Má jẹ́ n wáyé lásán. Ó kàtáyàbá kàfàlà pàtólàbà. Má jẹ́ n rìnrìn àjò lásán. Ẹ ò wá máa lọlé. Ó wá padà sílé báyìí. Lórí mi mọ̀ nǹkan tó ń ṣe ń bì. Ẹ kò rí nǹkan kan ni o. Má jẹ́ n wáyé lásán. Má jẹ́ n rìnrìn àjò lásán. Má jẹ́ n ṣiṣẹ́ lásán. Ìjọ tẹ́ ti ń lọ bí iṣẹ́ kí àwọn ẹ̀kọ́ ń ṣáà ń lọ bí iṣẹ́ lẹ̀ ń jí lẹ̀ ń lọ láàárọ̀ lẹ̀ ń dé lálẹ́. Orúkọ Jésù. Ẹ má jẹ́ n wáyé lásán. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Má jẹ́ n wáyé yìí lásán. Orúkọ Jésù. Má jẹ́ n wáyé lásán. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Má jẹ́ n wáyé lásán. Ó yá ó yá ó yá ó yá ó yá. Ai Masaida wàhálì kárí pauria.
Ó yá, gbàdúrà sẹ́. Olúwa, má jẹ́ n wá inú ayé yìí lásán. Ní orúkọ Jésù, má jẹ́ n wáyé lásán lórí ọmọ, má jẹ́ n ṣe lásán. Sọ fún Jésù dáadáa. Olúwa, má jẹ́ n wáyé lásán. Ó ní láti inú ayé yìí lọ, wàá ti ní ayọ̀ ìlú ọ̀run, pé Ọlọ́run sọ fún ẹ lóòótọ́ ìjọba ọ̀run lè rè onígbàgbọ́, ṣùgbọ́n láti inú ayé yìí lọ gan ló sọ fún ọ pé wàá ti ní ayọ̀ yẹn pé, ah, ìwọ Ọlọ́run, if you can do this much for me on this earth, tó bá lè ṣe lè fún mi nínú ayé, mélòó mélòó ohun tó wá ní fún mi lọ́run. Ẹgbẹ́ àyà ní orúkọ Jésù, má jẹ́ n wáyé lásán. Ọba Ọlọ́run, gbàdúrà, má jẹ́ n rìnrìn àjò lásán. Ìwà ayé mi nítumọ̀ látòlẹ́ lọ. Orúkọ Jésù, kí ayé rẹ kó nítumọ̀. Ìrìn àjò mi nítumọ̀. Kí lẹ wá ń ṣe báyìí? Gbogbo tí ẹ yé wá. Orúkọ Jésù, ayé mi kó nítumọ̀ látòlẹ́ lọ. Ayé ọmọ rẹ kó nítumọ̀. Orúkọ Jésù, Olúwa, má jẹ́ n wáyé lásán. Ọba tó pọ̀ nípa tí agbára, má jẹ́ n wáyé lásán nínú ayé kan tí mo wá. Má jẹ́ n wá lásán nínú ayé kan tí mo wá. Má jẹ́ n wá lásán. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Olúwa, ṣe tèmi fún mi. Olúwa, dá mi lóhùn. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa dá ẹ lóhùn, kó ṣe tiẹ̀ fún ọ ní orúkọ Jésù. Olúwa, dá mi lóhùn. Rabagaba, ragabagaba, ragabagaba, ragabagaba. Orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó ti ṣe àpẹẹrẹ, ìwọ tó ti ṣe àpẹẹrẹ yẹn, bẹ̀rẹ̀ sí ṣe. Ẹ má jẹ́ kí n gbàgbọ́. Nbẹ́ nìkan sọ ọjọ́ kan ní à ẹ rí this prayer ẹ sọ ọjọ́ kan, torí tó kún bá ti pọ̀ ju, àwọn èèyàn kì í mọ iye ẹ̀. Ẹ má jẹ́ kí n believe like that. Begin to distribute it. Hallelujah. Ní pọ́nmọ́ ní kejì ẹ wọlé àdúrà yìí. Hallelujah. Sọ fún Ọlọ́run lórúkọ Jésù, Olúwa, má jẹ́ n wánú ayé lásán. Má jẹ́ n wáyé lásán o. Olúwa, má jẹ́ n wáyé lásán. Olúwa, má jẹ́ n wánú ayé lásán. Má jẹ́ n wá lásán. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Orúkọ Jésù, Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Níbi àyè ńlá tí ọkàn mi ń fẹ́. Níbi àyè ńlá ní ohun tí mò ń lé. Olúwa, dá mi lóhùn. Rakatayaba. Daṣọ ìró mi. Orúkọ Jésù dáadáa. Olúwa, daṣọ ìró mi. Orúkọ Jésù. Olúwa, daṣọ ìró mi. Ní orúkọ Jésù. Olúwa, daṣọ ẹ̀yẹ ró mi. Olúwa, mú ìtìjú mi kúrò. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Ẹ pe orúkọ Jésù. Tí Ọlọ́run bá mú ti Námánì kúrò, ìtìjú rẹ̀ àtẹ̀gàn rẹ̀, ẹ̀gàn mi àti ìtìjú mi, ní orúkọ Jésù, ó yá, mú kúrò. Ẹ̀gàn ayé mi, mú kúrò. Ibi táyé ti ń gàn mí, kò lọ́mọ ni. Ibi táyé ti ń gàn mí, kò lọ́kọ ni. Ibi táyé ti ń gàn mí, ìwé ìgbélú kò mọ̀ ní. Ó yá, ibi táyé ti ń gàn mí, iṣẹ́ kò mọ̀ ń ṣiṣẹ́. Ibi táyé ti ń gàn mí, Olúwa, mú ẹ̀gàn àtàbùkù mi kúrò. Ohun tó ń jẹ́ gàn lórí ayé mi, ó yá, mú kúrò. Ó yá, mú kúrò. Mú ẹ̀gàn mi kúrò. Olúwa, mú ẹ̀gàn mi kúrò. Olúwa, ṣẹ̀gàn dògo. Olúwa, ṣẹ̀gàn dògo. Olúwa, ṣẹ̀gàn ayé mi dògo. Ó yá, yí ìgbà padà fún mi. Olúwa, ṣẹ̀gàn ayé mi dògo. Ibi táyé ti ń gàn mí, orúkọ Jésù sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo lérò pé o ní ìgbàgbọ́ lórí ohun tó ń sọ. Pé you have faith on what you are saying. I mean, you have faith on your prayer. Kí pé kò yẹ wí lásán pé kí n kàn gbàdúrà pé bọ̀ tó ní ìgbàgbọ́ pé Ọlọ́run mi yóò dáhùn. Yóò ẹ o ẹ o yóò dáhùn. Ẹ o pé yóò dáhùn. Ẹ o pé onígbàgbọ́ pé mo fẹ́ kó onígbàgbọ́ pé Ọlọ́run yóò dáhùn. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jogun lọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jogun lọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jogun lọ. Oúnjẹ, óyá óyá, oúnjẹ, orúkọ Jésù jẹ́ jogun lọ. Oúnjẹ, oúnjẹ, orúkọ Jésù Agbára bàbá mímọ́. Óyá óyá, ó fi ìṣẹ́gun hàn sẹ́. Bàbá jàyà ó ṣàdá. Mo ló ń jẹ́ o. Oúnjẹ orúkọ Jésù jẹ́ jogun lọ. Oúnjẹ, oúnjẹ, háì. Orúkọ Jésù jẹ́ jogun lọ. Mo ló ń jẹ́ oúnjẹ. Orúkọ Jésù jẹ́ jogun lọ. Oúnjẹ, oúnjẹ. Orúkọ Jésù jẹ́ jogun lọ. Ó yá jẹ́ jogun lọ. Orúkọ Jésù jẹ́ jogun lọ. Ó jẹ́ fún ọsẹ sọ bẹ́ẹ̀. Jésù jẹ́ jogun lọ. Gbogbo agbára tó ń halẹ̀ máa yé rẹ̀ kó wọlé. Jésù jẹ́ jogun lọ. Ìyanu rẹ̀ kó ṣẹlẹ̀ sẹ́. Ríà sátà àbàbọ̀tẹ̀ àbàlàràkàtà. Óyá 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 lórúkọ Jésù. Orúkọ Jésù jẹ́ jogun lọ. Óyá óyá lórúkọ Jésù sẹ́. Jésù jẹ́ jogun lọ. Óyá óyá lórúkọ Jésù bàbá mímọ́. Jésù jẹ́ jogun lọ. Óyá óyá lórúkọ Jésù ẹ̀mí mímọ́. Jésù jẹ́ jogun lọ. Óyá kó jẹ́ lórí iṣẹ́ rẹ o. Jésù jẹ́ jogun lọ. Óyá kó jẹ́ lórí ayé ọmọ rẹ sẹ́. Jésù jẹ́ jogun lọ. Óyá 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 kó jẹ́ fún ọ. Orúkọ Jésù jẹ́ jogun lọ. Ẹnìkan gbàdúrà. Ẹnìkan bá ní ẹnìkan gbàdúrà, mò ń sọ̀rọ̀ ni. Ẹgbẹ́ ẹnìkan wà ní àdúrà yìí. Lẹ́gbẹ́ àdúrà yìí ló tọ́ sí ọ. Sọ fún Ọlọ́run, bá mi ṣe ogun àmúbọ́. Ẹnìyẹn sọ fún Ọlọ́run, Olúwa bá mi ṣe ogun àmúbọ́, ogun tí èèyàn bá ń mu tó ń bọ̀. Olúwa bá mi ṣe ogun àmúbọ́ nínú ayé mi. Ẹ má bá mi ṣe ogun àmúbọ́ lórí iṣẹ́ mi. Olúwa ṣe ogun àmúbọ́ fún mi. Ẹ má ṣe ogun àmúbọ́. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run bá mi gbèdè. Ogun àmúbọ́nú ayé mi. Ẹ bá mi ṣe láṣẹ wọlé. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Olúwa ṣẹ́ ogun àmúbọ́. Orúkọ Jésù dáadáa mi tó wà. Olúwa ṣẹ́ ogun àmúbọ́ nínú ìrìn àjò mi gbogbo. Olúwa ṣẹ́ ogun àmúbọ́ lórí iṣẹ́ mi gbogbo. Olúwa ṣẹ́ ogun àmúbọ́ ní ọ̀nà mi gbogbo. Olúwa ṣẹ́ orúkọ Jésù sẹ́. Olúwa ṣẹ́ ogun àmúbọ́ ní ayé mi. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ogun àmúbọ́, ogun àmúbọ́ tí ayé fi ń ja ọ̀nà mi, ogun àmúbọ́ tí ayé fi ń ja ìrìn àjò mi, ogun àmúbọ́ lónìí Olúwa ṣẹ́ ogun àmúbọ́. Rapatoto lagabagaba wọn náà búra kàtà bọ̀. Óyá óyá óyá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ṣohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Mo ní ṣohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tí ó múnú mi dùn wá ṣe fún mi. Ó yá, tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe, ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tí ó múnú mi dùn bàbá ṣe fún mi nínú ọdún yìí. Ibi táyé ti rò ọ́ pé kọ́lọ́run kó dìde ṣàmì ńlá. Ibi táyé sọ pé kò sí ọ̀nà mọ́, kọ́lọ́run kó dìde lórí ayé rẹ. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tí ó múnú mi dùn bàbá ṣe fún mi. Bóyá ohun tí ó ló ṣe, Olúwa wá ṣe fún mi. Ohun tó sọ pé yóò ṣe, Olúwa wá ṣe fún mi.
Jésù. Olúwa múnú mi dùn. Olúwa mú ayọ̀ mi kún. Olúwa múnú mi dùn. Fẹ́ kó múnú, fẹ́ kọ́ Ọlọ́run kó múnú rẹ dùn. Kí Ọlọ́run kó mú ayọ̀ rẹ kún. Olúwa múnú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún Ọlọ́run. Olúwa múnú, jẹ́ kí inú mi dùn. Ẹ̀mọ́ jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ mi gbogbo. Olúwa múnú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa múnú mi dùn. Ọba tó pọ̀ nípa àti agbára. Jẹ́ kí inú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún. Nínú ọdún yìí, nínú oṣù yìí, òun ńlá ṣe inú ayé mi. Òun ńlá ṣe inú ayé àwọn ọmọ mi. Òun ńlá ṣe inú àrìn àjò mi. Olúwa múnú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ pe orúkọ Jésù. Ibi táyé ti ń bà mí nú jẹ́. Ní orúkọ Jésù. Ó yá múnú mi dùn. Olúwa múnú mi dùn. Ohun tó ń bà mí lọ́kàn jẹ́. Olúwa múnú mi dùn. Jẹ́ ní ayọ̀ rẹ lónìí. Orúkọ Jésù mi tó wà. Olúwa jẹ́ kí n ní ayọ̀ rẹ lónìí lórí ọmọ. Olúwa jẹ́ kí n ní ayọ̀ rẹ lónìí. Orúkọ Jésù lórí ìdáwọ́lé rẹ gbogbo. Olúwa jẹ́ kí n ní ayọ̀ rẹ lónìí. Àní orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa jẹ́ kí n ní ayọ̀ rẹ lónìí. Olúwa múnú mi dùn. Olúwa mú ayọ̀ mi kún. Orúkọ Jésù sẹ́. Olúwa múnú mi dùn. Kí ayọ̀ mi kó kún nínú ọdún inú oṣù yìí. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí inú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún. Ní orúkọ Jésù sẹ́. Àní gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Nínú ọdún ìmúnú mi dùn. Nínú oṣù ìmúnú mi dùn. Lórí ọmọ múnú mi dùn. Lórí aya múnú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún. Ní orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àti agbára. Jẹ́ kí inú mi dùn. Ní orúkọ Jésù. Ní ọ̀dáwọ́lé mi gbogbo. Olúwa múnú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún. Ní orúkọ Jésù. Lórí ọmọ mi. Lórí iṣẹ́ mi. Lórí ìdáwọ́lé mi gbogbo. Jẹ́ kí inú mi dùn. Jẹ́ kí ayọ̀ mi kún. Ní orúkọ Jésù. Olúwa múnú mi dùn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa pé orúkọ Jésù dáadáa. Alágbára èèyàn tó ní kò ní ṣeé ṣe. Olúwa tẹ̀rí. Mo ní tó bá ń gbàdúrà kọ́lọ́run ṣe ọ̀tá rẹ mọ́ṣẹ́. Tó bá fẹ́ kọ́lọ́run tètè dá ọ lóhùn, má ro ẹnì kankan lọ́kàn ẹ o. Ẹni tó bá ń fẹ́ ìṣẹ́gun kò ń sọ fún pé Olúwa bá ń wógi mọ́lẹ̀ lórí. Tí yóò bá fẹ́ pẹ́nu yà. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́ pé àwọn èèyàn búburú gangan, àwọn èèyàn búburú gangan ló máa tó Ọlọ́run, torí pé àánú Ọlọ́run pọ̀. Àánú Ọlọ́run ó pọ̀ o. Kọ́lọ́run tó wógi mọ́ ọ̀tá lórí yóò ṣe díẹ̀. Torí pé oore ọ̀fẹ́ tó fún ìwọ náà tó ń gbàdúrà yẹn, bẹ́ẹ̀ náà ló ń fẹ́ ẹni yẹn náà. Èmi ò ń ṣe bí, èmi ò ń ṣe gángan. Eléyìí tí ìwọ náà téèyàn ń ṣe náà, ara ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ ni, àti ẹni tó ń ṣe Ọlọ́run lèèyàn ń ṣẹ̀, àti ẹni tó ń jẹ̀yàn pópópó, ẹni tí ń wóyàn jẹ, àti ẹni tí ń parọ́, àti ẹni tí ń jalè díẹ̀díẹ̀, Ọlọ́run lèèyàn ń ṣẹ̀. Wọ́n jọ ń ṣe Ọlọ́run ni. Ìjìyà wa lè yàtọ̀ o. Ìjìyà wa lè yàtọ̀. Ṣùgbọ́n Ọlọ́run náà ni. So ẹni tó ń gbàdúrà, ọba àti sọ fún mi pé ẹni màmá ẹni báyìí ló wà ń di ẹ, ẹni báyìí ló wà ń di ọ̀rọ̀ rẹ. Ó gbà mọ́ ní kó ẹni mo sọrí, mo ní ẹnìkan ní fún mi, ó mú píṣọ̀ wá, ó ní ẹ bá ń gbàdúrà kẹ́ni ikú. Mo ní èmi ò ń gbà, mi ò ń gbà kó kú o, torí kò ní kú kíákíá. Tó bá fẹ́ bó ṣe fẹ́ kó kú yẹn kò ní kú, torí Ọlọ́run máa ṣàánú fún wa, máa wò ó. Ojú ẹjọ́ ronú pìwàdà sí i. Ẹ jẹ́ ká fún time, ẹ jẹ́ ká fún time, ẹ jẹ́ ká ó sì ń kó ẹgbàá bolú ẹ. Ẹ jẹ́ fún time Ọlọ́run sọ. Kó bá sọ fún Ọlọ́run, àní gbèmí níjà, àní jà fún mi. Ẹ tó wá máa dìde, á gba ẹni á gbà ń gbàrún, torí òun ń ta sọ̀rọ̀ ń tí ẹni. Ẹ̀ ń bá wò kó Olúwa gbèmí jà, bá ń bọ́ tà mí wí. Ẹ pe orúkọ Jésù sẹ́, ẹni tó sọ pé kò ní ṣeé ṣe, Olúwa dìde máa lónìí. Ẹnikẹ́ni tó ní pé ọ̀rọ̀ mi ò ní ṣeé ṣe, agbára kágbára, ipákípá tó ní pé ọ̀rọ̀ mi ò ní ṣeé ṣe lónìí, Olúwa dìde mọ́. Olúwa da ojú ìjà kọ. Olúwa dìde mọ́. Olúwa da ojú ìjà kọ. Èèyàn kéèyàn tó ní kò ní ṣeé ṣe, èèyàn kéèyàn tó dìde nínú agbára rẹ̀ pé kò ní ṣeé ṣe, Olúwa da ojú ìjà kọ. Olúwa dìde lórí. Orúkọ Jésù dáadáa. Olúwa da ojú ìjà kọ. Olúwa dìde mọ́ lónìí. Ẹnikẹ́ni tí a bínú obìnrin, ẹnikẹ́ni tí ń rìn nílẹ̀, ẹnikẹ́ni tí ń gba fẹ́fẹ́, ẹ̀dá alààyè kan, rákàtàbò, áńgẹ́lì òkùnkùn ni, rapatólẹ́gàbà, ẹ̀dá tó dá ètò ní kò ní ṣeé ṣe ní orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, Olúwa kọjú ìjà sí. Olúwa kọjú ìjà sí. Orúkọ Jésù dáadáa. Olúwa kọjú ìjà sí. Olúwa bínú sí ọ̀tá mi lónìí. Rópàkàbà màtótólẹ́wà ní agbára rẹ̀. Olúwa bínú sí ọ̀tá mi. Orúkọ Jésù. Èèyàn kàtó ní kò ní ṣeé ṣe. Róbàgàbàgàbàgà. Ó yá, orúkọ Jésù. Èèyàn kàtó ní kò ní ṣeé ṣe. Orúkọ Jésù dáadáa. Èèyàn kàtó ní kò ní ṣeé ṣe. Rópàkàbà. Olúwa dìde mọ́. Olúwa dìde mọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Orúkọ Jésù. Olúwa dójú tì ọ̀tá lórí ayé mi. Olúwa dójú tì wọ́n. Gbogbo agbára tó láyé rẹ ò ní léso. Pẹ̀fílẹ̀ bẹ́ẹ̀ ni ó wà. Olúwa dójú tì í. Olúwa dójú tì í. Olúwa dójú tì ọ̀tá mi. Jẹ́ kójú ó tì wọ́n. Olúwa jẹ́ kí ojú tì wọ́n. Ìpéjọ òkùnkùn lórí ayé mi, Olúwa dójú tì wọ́n. Gbogbo èyí tó so agbára papọ̀, àwọn tó fọwọ́sowọ́pọ̀, èyí tó mú ẹni tó mú agbára papọ̀ pé èmi ní èmi eléyìí mo lè fi lóye láti ba tiẹ̀ jẹ́. Èmi náà lélẹ́yìí, èmi máa ń fà wọ́n sẹ́yìn ni. Èmi mo ẹni tó lágbára ìdènà, ẹni tó lágbára àìsàn, ẹ fílẹ̀ eléyìí tèmi ní rè é jẹ́ mu wá, tó wá kó agbára papọ̀. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Ẹ má da èdè wọn rú. Ọ̀tá mi jó ṣera rẹ̀. Ẹ gbọ́ orúkọ Jésù dáadáa. Ọ̀tá ayé mi jó ṣera rẹ̀. Olúwa gbà mí. Ọ̀tá mi jó ṣera rẹ̀ ní orúkọ Jésù. Rẹ́ àkàtàyàbò. Orúkọ Jésù dáadáa. Ó dá kí ayé rẹ kó mú èso ńlá jáde. Ó dá kó sọnú ọdún yìí o. Ó dá kó so èso àṣeyọrí. Ó dá kó so èso ìbùkún. Ó dá kó so èso ògo. Oníkàlàbàkàbáyà. Gbàdúrà, ọ̀tá mi jó ṣera rẹ̀ nínú ọdún yìí lórúkọ Jésù. Ọ̀tá mi jó ṣera rẹ̀. Ai mọ̀kálíà ó sáyà. Ó yá, gbàdúrà sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kìyàn kó gbàdúrà. Mo rí pé àgbò funfun ó forí kọ́. Bẹ́ẹ̀ pé ó forí kọ́, bẹ́ẹ̀ pé ó forí kọ́ nǹkan, ó forí kọ́, ó forí kọ́. Bẹ́ẹ̀ pé ó dẹ̀ àgbò yẹn sì fẹ́ jáde, ó fẹ́ jáde, bẹ́ẹ̀ pé ó forí kọ́ nǹkan. Ẹ porúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Má jẹ́ ń jẹran fún ọ̀tá. Ibikíbi tó bá dì mí mọ́, ẹ má tú mi lónìí. Orúkọ Jésù. Ibi tó bá dì mí mọ́, ẹ má tú mi lónìí. Orúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Ibi tó bá dì àwọn ọmọ mi mọ́, Olúwa tú mi lónìí. Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi lónìí. Olúwa ṣe ìtúsílẹ̀ ayé mi lónìí. Ẹ má tú mi sílẹ̀. Gbà mí lọ́wọ́ ogun. Olúwa tú mi sílẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ogun. Olúwa tú mi sílẹ̀. Olúwa gbà mí lọ́wọ́ ogun. Gbà mí lọ́wọ́ ogun ènìyàn. Olúwa gbà mí lọ́wọ́ ogun. Olúwa gbà mí lọ́wọ́ abínú rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àtètè kọ́ ṣe ló ti wá, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti wà. Ìkíní ní ogun tí máa ń dìde síra wọn. Kéènì àti Ébẹ́lì àti bẹ̀rẹ̀ ní àti bẹ̀rẹ̀ lógún tí ń dìde. Sátánì sì dẹni. Kò sí nǹkan kan. Sátánì náà ní gbogbo ẹ̀. Ẹni tí ń wóyàn jẹ yẹn náà, Sátánì ni. Ẹni tí ń mú ẹ̀jẹ̀ náà, Sátánì náà ni ó gbé wọ̀. Ó kọ̀ yọ̀ǹda ara rẹ̀ fún Sátánì ni. Àti bẹ̀rẹ̀ náà ni ológun tí ń dé. Kí ni Joseph ṣe fáwọn yòókù? Pé torí pé ó rà là á, and they should have celebrate him. Táwọn gan mọ̀ pé Ọlọ́run náà létò fáwọn náà. Wọ́n má bínú èèyàn láyé o, Ọlọ́run létò tiẹ̀ náà. Má bínú èèyàn, Ọlọ́run létò fún ọ. Kò sẹ́ni tọ́lọ́run ò ní fún. Kò sẹ́ni tọ́lọ́run ò létò fún. Kò kọjú yàn sínú ayé pé wọ́n ṣáà lọ kó lọ jìyà. Sátánì ẹ o, ẹ o, ẹ o, Sátánì ni, Sátánì ni. Sátánì náà ló ń dènà ènìyàn. Ẹ má ẹ kọkùn wa ti kó mọ́ sí Ọlọ́run, kó sì mọ́ sí èèyàn. Olúwa ó dá mi má bànújẹ́ o. Olúwa ó dá mi má bànújẹ́. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá.
Bànújẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe ìkà, Olúwa fà mí yọ. Óyá, óyá, óyá o, fà mí yọ. Ìyá, ìyá, fà mí yọ. Kíá, óyá kò jáde, ògo rẹ̀ bú jáde. Rákàtàyàbà kàtàyàbà. Óyá kankan, ó fà ọ́ yọ, fà mí yọ. Kíá, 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 kíá. Óyá, ó fàyè rẹ̀ yọ, fà mí yọ. Kíákíá. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí agbára ńlá èyí tí ò tí ì fi hàn lórí ayé mi rí. Olúwa jẹ́ kí n rí agbára ńlá èyí tí mi ì tí ì rí. Olúwa jẹ́ kí n rí agbára ńlá, agbára rẹ ńlá èyí tí ò tí ì fi hàn mí rí. Olúwa sọ agbára rẹ di mímọ̀ fún mi. Èèyàn kan gbàdúrà. Olúwa sọ agbára rẹ di mímọ̀ fún mi. Olúwa sọ agbára rẹ di mímọ̀ fún mi. Ọmọ yẹn bá wà ní àdúrà tó ń gbàdúrà tí yóò bá rí nǹkan kan pa, ṣùgbọ́n ìgbà tó lọ́n bá fa agbára yẹn hàn, ìgbàgbọ́ rẹ á sọ jí. Bẹ́ẹ̀ ni, ìgbàgbọ́ yẹn á sọ jí o. Tó lọ́n bá lànà, ìgbàgbọ́ á sọ jí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ń go through kí ẹ̀rín ló mọ̀. Ìgbà tí ìgbà wọn bá ta àgbà máa wọ̀rì wá padà wá, máa wọ̀rì wá padà wá. Morúkọ Jésù, Olúwa sọ agbára rẹ di mímọ̀ fún mi. Olúwa sọ agbára rẹ di mímọ̀ fún mi. Olúwa sọ agbára rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi. Olúwa sọ agbára rẹ di mímọ̀ lórí ayé mi. Fẹ́ kó porúkọ Jésù dáadáa bí tó wà. Kí Ọlọ́run kó sọ agbára rẹ di mímọ̀ fún ọ. Agbára ìwòsàn yẹn, agbára ìtúsílẹ̀ yẹn, agbára àṣeyọrí yẹn, agbára tí ń tó orí ẹni ṣe, agbára tí ń tó ayé ẹni ṣe, agbára tí ń ran ayé ẹni lọ́wọ́, agbára tí ń gbé orí ẹni sókè, agbára tí ń lànà ńlá fún ayé ẹni. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà. Olúwa sọ agbára rẹ di mímọ̀ fún mi. Agbára Ọlọ́run di mímọ̀ lórí ayé mi. Agbára Ọlọ́run di mímọ̀ lórí ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù, Olúwa sọ agbára ńlá rẹ di mímọ̀ fún ayé mi lónìí. Ayé mi kó gba àtúnṣe. Olúwa sọ agbára rẹ di mímọ̀ fún mi lónìí. Iṣẹ́ mi kó gba àtúnṣe. Àní orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ má sọ agbára rẹ di mímọ̀. Olúwa sọ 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 di mímọ̀. Agbára rẹ lónìí. Olúwa sọ di mímọ̀. Olúwa sọ agbára rẹ di mímọ̀ lórí ayé mi. Olúwa sọ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Wọ́n fẹ́ mọ agbára rẹ. Wọ́n fẹ́ rí ìṣẹ́gun rẹ. Wọ́n fẹ́ rí ìdáǹdè rẹ. Ohun tó fi wárí Olódùmarè. Ó yá sọ di mímọ̀. Agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ayé rẹ. Agbára Ọlọ́run kó di mímọ̀ lórí iṣẹ́ rẹ. Agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ọ̀nà rẹ. Ní orúkọ Jésù, kí agbára Ọlọ́run kó di mímọ̀ fún ọ. Agbára Ọlọ́run kó di mímọ̀ lórí ọ̀nà rẹ gbogbo. K'Olúwa kó sọ agbára rẹ̀ di mímọ̀ ní ọ̀nà rẹ lónìí. Ní orúkọ Jésù, kó rí ìṣẹ́gun, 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 kó rí ìdáǹdè, kó rí ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Màtólì àgàbàgàbà, óyá óyá óyá, la prada gàbà, óyá gbọ́ orúkọ Jésù. Mo ní kó rí ìṣẹ́gun, kó rí ìṣẹ́gun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pé orúkọ Jésù. Olúwa sọ ìṣòro mi. Olúwa sọ di ọ̀rọ̀ ìtàn lónìí. Orin ẹgbẹ́ ìṣòro ayé mi ó ń bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Orúkọ Jésù, jẹ́ ohun tó ń ṣẹlẹ̀ sí mi lónìí kó dohun ìgbàgbé. Ohun tí ò jẹ́ kínú mi dùn lónìí, Olúwa jẹ́ kó dohun ìgbàgbé. Orúkọ Jésù dáadáa. Olúwa sọ jẹ́ kó di ìgbàgbé. Jẹ́ kó ohun tó ń ṣẹlẹ̀ ní ayé mi tí ò jẹ́ kí ayọ̀ mi kún yìí, Olúwa sọ di ọ̀rọ̀ ìtàn ní ìgbà kan, ní ìgbà kan, ní ìgbà kan. Ọlọ́run sì mọ bó ṣe máa ń mú ìyà kúrò. Ọlọ́run yìí alágbára ni. Ìgbà tó bá dìde sọ̀rọ̀ rẹ báyìí, ohun tó ń dààmú ẹ á di ó tiẹ̀ ní rántí ẹ̀ mọ́. Ó mọ bó ṣe mú ẹ̀gà ayé ẹni kúrò. Ó mọ bó ṣe mú yẹ̀yẹ́ ayé ẹni kúrò. Ẹ porúkọ Jésù. Olúwa sọ ẹ̀gàn ayé mi dògo. Olúwa sọ ẹ̀gàn mi dògo. Jẹ́ kí yẹ̀yẹ́ mi dópin. Olúwa sọ ẹ̀gàn mi dògo ògo. Jẹ́ kí àbùkù mi kúrò. Ohun tí ayé fi ń gàn mí, Ohun táyé fi ń yọ̀ mí, Olúwa jẹ́ kó di ògo lónìí. Olúwa sọ di ògo. Olúwa sọ di ògo. Olúwa sọ di ògo. Olúwa ṣẹ̀gàndógo. Olúwa ṣẹ̀gàndógo. Olúwa ṣẹ̀gàndógo. Orúkọ Jésù. Olúwa ṣẹ̀gàndógo. Orúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ̀gàndógo. Ẹ̀gàn ayé mi jó parẹ́. Àbùkù ayé mi jó dópin. Ẹ̀gàn ayé mi jó parẹ́. Àbùkù ayé mi jó dópin. Ẹ̀gàn ayé mi jó parẹ́. Àbùkù ayé mi jó dópin. Ẹ̀gàn ayé mi jó parẹ́. Àbùkù ayé mi jó dópin. Olúwa ṣẹ̀gàn ayé mi dògo. Fìyanu hàn lórí ọ̀rọ̀ mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Olúwa jẹ́ kí n ní èso. Jẹ́ kí n ní èso àṣeyọrí. Olúwa jẹ́ kí n ní èso ìbùkún. Ní ọdún yìí, mú ayé mi so èso rere. Orúkọ Jésù, Olúwa mú ayé mi so èso rere. Orúkọ Jésù, mú ayé mi so èso rere. Ẹ pé orúkọ Jésù, mú ayé mi so èso àṣeyọrí. Àní gbàdúà. Olúwa mú ayé mi so èso rere. Orúkọ Jésù, Olúwa mú ayé mi so èso rere. Nínú ọdún yìí, mú ayé mi so èso rere. Olúwa mú ayé àwọn ọmọ mi so èso rere. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àní gbàdúà. Olúwa mú mi so èso rere. Mú mi so èso àṣeyọrí. Olúwa mú mi so èso àṣeyọrí. Olúwa mú mi so èso ìbùkún. Olúwa mú mi so èso àṣeyọrí. Àní gbàdúà. Olúwa mú mi so èso àṣeyọrí. Olúwa mú mi so èso ìbùkún. Mú mi so rere jáde nínú ọdún yìí. Ní orúkọ Jésù. Olúwa mú mi so rere jáde. Ní orúkọ Jésù. Olúwa mú mi so èso rere. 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 Ní orúkọ Jésù. Olúwa mú ayé àwọn ọmọ mi so èso rere. Ní orúkọ Jésù. Lórí iṣẹ́ mi. Olúwa mú mi so èso rere. Ọba Ọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó mú ọ sùn. Igi rẹ ò ní rẹ̀ dànù. Èso rẹ ò ní rẹ̀ dànù. Èso rẹ ò ní rẹ̀ dànù. Olúwa mú mi so èso àṣeyọrí nínú ọdún yìí. Wo agbára ẹtì, wo agbára àmúbọ̀ nínú ayé àwọn èèyàn yìí kó dópin. Ẹtì nínú ayé àwọn èèyàn yìí, àmúbọ̀ kó dópin ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan mo gbàdúrà fún ọ. Ẹ wo táyé ń pinnu rẹ̀, tán gbìmọ̀ rẹ̀ lórí ayé rẹ̀ kó bàjẹ́, ò ní rí ṣòro. Ṣàmì ẹ̀ dáadáa. Táyé ń pinnu rẹ̀, tí ọ̀tá ń gbèrò rẹ̀ lórúkọ Jésù kó bàjẹ́, ò ní ní ìṣòro. Ẹ ò ní wọnú ìṣòro lọ. Ẹ nítorí pé o wà ní àdúrà láàárọ̀ yìí. Ọlọ́run ti ń gbàyàn lọ́wọ́ wàhálà ayé lórúkọ Jésù kó gbà ọ́. Ẹni tó pinnu rẹ̀ kó tẹ́rí gbé. Ẹni tó fara rẹ̀ jì fún lórúkọ Jésù kó tẹ́rí gbé. O ò ní wọnú ìṣòro lọ. Àá, lórúkọ Jésù, o ò ní wọnú ìṣòro. Mo ní ẹni tó pinnu rẹ̀ fún ayé rẹ̀ kó ní kó tẹ́rí gbé. Ẹlẹ́rù ni ó gbẹ́rù rẹ̀. Ẹni tó lẹ́rù tó dẹrù ló ní. Torí pé kàtáyàbá ó ṣàtáyàbá. Mo gbàdúrà fún ọ. Gbogbo agbára tó pèrò rẹ̀ fún ọ, ẹ̀ka tó lóun fẹ́ gbé dìde fún ọ lórúkọ Jésù kó tẹ́rí gbé. Lọ́wọ́ ogun yìí ó bọ́. Lọ́wọ́ ìjà yìí ó bọ́. Lọ́wọ́ ogun yìí ó bọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa ṣe ohun ayọ̀ fún mi sẹ́. Olúwa ṣe ohun ayọ̀ fún mi. Jẹ́ n róhun rere wí. Jẹ́ n róhun rere sọ. Orúkọ Jésù, gbè lọ́wọ́ Ọlọ́run ohun tó fẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbè lọ́wọ́ Ọlọ́run ohun tó fẹ́. Olúwa ṣe ohun ayọ̀ fún mi. Olúwa dáhùn níbi àyè ńlá. Olúwa ṣe ohun ayọ̀ fún mi. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo gbàdúrà sí èso rẹ lónìí. Ọba tó dá ọ sínú ayé lórúkọ Jésù kó mú ọ sùn, kó o so èso rere. Ọwọ́ ìbànújẹ́ lórúkọ Jésù kó kò nú ayé rẹ, kó o láyọ̀. Ọlọ́run, àwọn èèyàn yìí rè, iṣẹ́ rẹ rèé. Ohun tó ń wá wá, ìwọ ló mọ̀, èmi ò mọ̀ o. Ìwọ Ọlọ́run májẹ̀mú, ìwọ Ọlọ́run tí kò sí ń yẹ ọ̀rọ̀ rẹ. Ohun tí àwọn èèyàn ẹ̀ wá wá, ẹ̀yin ogun ọ̀run láàárọ̀ yẹn bá mú lé wọn lọ́wọ́. Lórúkọ Jésù mo béèrè. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mú lé wọn lọ́wọ́. Níbi àyè ńlá, ẹ dá wọn lóhùn. Níbi àyè ńlá, ẹ kọjú sí wọn, ṣe lóore. Níbi àyè ńlá, ẹ ṣí ilẹ̀kùn ńlá fún wọn. Ọ̀rọ̀ yín kó dayọ̀. Jésù Kristi Olúwa wa, àmín, àmín.
Àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Yẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú níjọ́ Monday láàárọ̀. Ẹ̀yin tí wà ní London or Nàìjíríà, láàárọ̀ láago 6. Ẹ ò mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé. Sọ ní ọ̀sẹ̀ yìí tá máa ọjọ́ 2, Olúwa ní kí n fi gbàdúrà yẹn fún yín. Àti pẹ̀lú ìgbàgbọ́ àti gbàdúrà èso kí ayé rẹ kó so. Ó sì gbàdúrà kan mo ní kí ayé rẹ, mo ní kó mú ohun tó ń dùn wá. So lọ́sẹ̀ yìí a máa gbàdúrà yẹn lọ́sẹ̀ yìí, lọ́sẹ̀ tá a fẹ́ mú yìí, ọjọ́ 2 ni Olúwa ní ká fi gbàdúrà yẹn. Ohun tó ń dùn mi mọ́ bá jẹ ṣúgà kó bá jẹ oyin kó ọ̀pọ̀ Ọlọ́run, ayé rẹ yóò sì bẹ̀rẹ̀ sí dùn. Mo pé lágbára Ọlọ́run tó yẹ pé Ọlọ́run ló sọ̀rọ̀ pé èso yìí yóò mọ̀ pé àmì yóò jáde lórí ẹ̀fọn, àmì rere wọ́n gàn bá mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, mo réso. Bẹ́ẹ̀ ni ìyanu á sì ṣẹlẹ̀ lórí ayé ẹ̀. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. And also those in London and France, Ireland, 19, I've posted the flyer on the Facebook. You can see it there. Please send it to others. Invite them. If you're in London and you're in the area, make sure you are there. If you're in Ireland, if you're in the area, make sure you are there. If you're in France, make sure you are there. Make sure you are there. It's there for you. And also those in Nigeria, don't worry, one day I'll be there. Hallelujah. God bless you. Ẹ ká ṣe orí ọ̀fẹ́. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, ìyanu àwọn èèyàn kó farahàn. Jẹ́ kí ayé wọn kó lógo. Jẹ́ kí ohun ńlá kó ṣẹlẹ̀. Ohun tó ti ṣe lónìí yóò di mímọ̀ fún wọn. Agbẹ́ndá ò ní gbé ọ dá o. Ajínigbé ò ní jí tiẹ̀ gbé. Ohun tí Ọlọ́run ṣe inú ayé ẹ kó di mímọ̀. Ó bá Ọlọ́run sọ̀rọ̀ ni. Lórúkọ Jésù kó fọhùn padà sí ọ. Mo ní o bá Ọlọ́run sọ̀rọ̀ ni. Mo ní kí Ọlọ́run kó fọhùn padà sí ọ. Kó fọhùn padà sí ọ. Mo ní o bá Ọlọ́run sọ̀rọ̀ ni. Mo ní kí Ọlọ́run kó fọhùn padà sí ọ. Bẹ́ẹ̀ ni yóò sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. And also let me put it out there. The partner, I want us to have prayer this week, this very week, before the first. Agbọ́lọ́run, I will just check your the notification. I will send it out that very day that we're going to meet. I want us to have it before the end of this month. Hallelujah. And also the first week. The Lord Jehovah God bless. And also, if you want to be a blessing, go on our website, be a blessing, support the work of, give your offering. It's good to give offering to do that. Hallelujah. Yes. So, wọ́n ń béèrè owó bẹ́ẹ̀ ni Ọlọ́run ràn ọ́ lọ́wọ́. Mo gbàdúrà lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń lọ lórúkọ Jésù, kẹ́ rí ìyanu. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Omi ẹ gba ìwòsàn, ó gba ìmúláradá. Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Àdúrà rẹ ti gbà o.